Nàìjíríà nọ́mbà mi sí Nàìjíríà. Nọ́mbà yìí pé MTN Nàìjíríà ló. Ẹ́ iPhone báwo? Ọlá. Ẹ èmi ni èmi. A ní mọ́tò kan sí. Wàsíù ni o. Wàsíù, Wàsíù. Ẹni wọn ìbájú.
Níṣẹ́ pé ní fẹ́ jù ṣe ìfò. Kátó kẹ̀kẹ́ sí lọ.
Lè gba ọ̀nà tó dáa. Ṣé orí tó bá ti gba ọ̀nà gbọ̀ngàn yẹn, ṣàmọ̀nà gbọ̀ngàn. Ókè ò lọ lé ọ̀dọ̀ mi. Monday, Monday direct. Ẹ̀yà màá ní kí wọ́n gbé wá báyìí. Tó bá ti ẹ ṣe báyìí. Jẹ́gí. Hello. Huh? Gbé fún ọ. Wọ́n lẹ̀ ní ẹ̀ ọmọ ìbí náà ti sọ fún tẹ́lẹ̀. Ẹgbẹ́ àní mo ti sọ fún un, ẹgbẹ́ machine fún Dòwú kó gbé e lọ. Ẹ pè wọ́n kọ́ gbé machine wá ṣàbẹ̀lẹ̀ àbí kò sáyè. Wọ́n má pè é wọ́n jà lọ. Inú French làwọn.
Kí ló wí? Ibo ló wà? Orí ẹ̀ yìí ṣá. Mo ní ibo ló wà? Ibo ló wà? Ibo ló wà? Mo kó ya wèrè ṣá. Mo ní ibo ló wà? Àwọn ọba ló wà ní ìjì. Ibo ló wà? Ìdòwú. Mo pé wèrè ni ẹ ṣá. Ṣé o tí ì dóhùn mi mọ́? Ṣó ò ya wèrè? Kò ní jẹ́ ẹ bóyá. Hello. Ẹ wò, mo wà nínú French ní ẹgbẹ́ mò ń kọ́ tẹ̀. Ó máa máa já omi. Mo kàn mọ́mọ́ pé. Wèrè ni ẹ. Ṣé mi sọ pé o rí pé international live mo fi ń tẹ̀ tẹ́lẹ̀? Lọ gbé àwọn ìyá Mistura lọ sí. Ó yẹ pé ìmáàmù náà wà dáadáa. Lọ gbé àwọn ìyá Mistura lọ sí ìlú. Ẹ́? Lọ gbé àwọn ìyá Mistura lọ sí ìlú.
Wájú ọkọ lọ fídíò. Ẹ má jẹ́ kí ọwọ́ wà ní kábíyèsí gbọ́. Ẹ lè dúró sẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ ẹ ṣe fídíò.